The youth? Okay, if they introduce anybody and then the guest speaker, is it easy to be a PhD holder, a young man like him? If they introduce him again, you don't clap like that, they won't talk again. Yes, sir. Accepted? Yes, sir. Thank you very much. Oh yeah, reintroduce him.
Wọ́n ní tẹ̀ bá ti dìde pàtẹ́wọ́ fún wọn pé ká drop mic, everybody máa lọ lé ẹ̀. Let me introduce to you the lecturer from the Department of English Education, Adekunle Ajasin University, the Ray of the Sun, Dr. Kehinde Ogunyemi. A round of applause for you. Thank you very much.
Before I say anything, I want to appreciate members of the High Table. Your Royal Highness, man, you are highly appreciated. And my honorable sir, and other members of the High Table, our High Chief, our honorables, and every other members of the High Table. I appreciate each and every one of us. And also, I want to appreciate all of us who are here today to witness this occasion. Like I have been introduced, I am Dr. K.O. Ogunyemi from the Department of Art Education at Adekunle Ajasin University. Ẹ má bínú, bó tilẹ̀ jẹ́ pé èdè òyìnbó ni mo fi kọ àwọn nǹkan tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n fún àǹfààní gbogbo wa, a máa gbìyànjú láti ṣe àmúlùmálà àti sọ èdè òyìnbó àti èdè Gẹ̀ẹ́sì.
Ó lè kọjá náà.
A ó máa kó méjèèjì papọ̀ kí ó ba lè yé gbogbo wa. First and foremost, I want to appreciate the newly elected executive member. Before I go on, I want to let us know that the speech, the talk of today, has been prepared already. We have copies around, and if it will not go round after the inauguration, you can get it from the executive member. Let me welcome or appreciate and congratulate the newly elected executive members for Akoko North West Youth Forum. I want to congratulate you specially because it is not easy to be found worthy as a leader in anywhere you find yourself. So, like the popular saying, many are called, but few are chosen. So let me congratulate you for being among the chosen few. However, after congratulating you, I want to let you know, like the normal slogan all around us, anytime anybody finds himself or herself in any elected position, the first thing that comes to mind is, I want to go there and enjoy myself, make money for myself, make money for my family. But I want to charge you, and I want to let you know that the position you have been elected to occupy today should not be seen as an avenue for you to make money. Should not be seen as an avenue for you to enrich yourself, enrich your family. Rather, I want you to see it as a call to service. I want you to see it as a call to service. By the time you will be leaving office, I want you to make up your mind. What legacy do you want to leave behind? When people remember you, when people remember your tenure as the chairman, as the president, as the treasurer, as whatever position you are occupying, what would they remember about you? Would they remember you for sharing money? Would they remember you for laying a good foundation, leaving behind a good legacy? So if I were you, I would make up my mind to write my name in the sand of time. Many politicians have come before you in the past, before all of us were born. There are some of them that we still hear about them today, we still remember them. They died, but their names will continue to live forever. So make up your mind. During the days of Awolowo, there were other politicians in his days, but there are some of them that we no longer remember today, but the name of Awolowo will continue to live forever because of the legacy he left behind.
By the time you are no longer here, what legacy are you leaving behind? Now today, the theme or the title of my presentation is Right Followership and Leadership, Panacea to Effective Nation Building. Right followership and leadership as panacea to effective nation building. Tí bá kí n gbìyànjú láti tú sí Yorùbá, ohun tí wọ́n gbìyànjú láti sọ ni pé tá a bá fẹ́ kí orílẹ̀-èdè wa tí gbogbo wa jọ wà, ìbẹ̀rẹ̀ láti local government wa ń bí títí dé state wa títí dé national, tá a bá fẹ́ kó dàgbàsókè, ipa wo ni àwọn adarí wa, pé ká ní adarí rere, ipa wo ló ń kó ń bẹ̀? Yàtọ̀ sí àwọn adarí, àwọn tó jẹ́ alátìlẹ́yìn gan, àwọn tí ó jẹ́ ará ìlú, ipa wo làwọn náà ní láti kó láti lè rí pé local government wa, láti rí pé state wa, láti rí pé Nàìjíríà, láti rí pé ó ń dàgbà sókè. Right followership, right leadership, and nation building. There are three concepts that are identifiable from that title. One of them is right followership, the second one is right leadership, and the last one is nation building. Now, I will try to address the three different concepts, but I will start from ascending order, meaning that I want to start from nation building. Ìdàgbàsókè orílẹ̀-èdè wa. There are so many definitions of nation building, but I have limited myself to just two because of the significance of those two definitions. I will read them out and draw our attention to some key important aspects of those two definitions. The first one says, nation building is the process whereby a society of people with diverse origins, histories, languages, cultures, and religions come together within the boundaries of a sovereign state with a unified constitutional and legal dispensation, a national public education system, and integrated national economy, shared symbols and values as equals to work towards eradicating the divisions and injustices of the past, to foster unity and promote a countrywide conscious sense of being proud citizens committed to the country and open to the continent and the world. Gbogbo àwọn nǹkan tí mo sọ látàárọ̀ yìí, mo fẹ́ summarize ẹ̀ ní kúkúrú ohun tí a lè sọ pé ìdàgbàsókè jẹ́. From the definition I have given, it says people of diverse origin. Tá bá ní ká wo Akoko North West níbí, àwa tí a jẹ́ alákatá, a máa ń sọ̀rọ̀ kan, pàápàá jùlọ àwa tá a jẹ́ linguist, àwọn tó kọ́ ẹ̀kọ́ èdè, pé Àkókó ibẹ̀ ni Ọlọ́run ti dá èdè yìí. Torí pé oríṣiríṣi dialect ló wà l'Ákòókó. Kó tó di pé mo wá s'Àkókó, oríṣiríṣi nǹkan ni mo ti gbọ́. Wọ́n sọ pé ìlú kan lè wà tó yẹ pé èdè tó ń sọ lókè ìlú ó yàtọ̀ sí èdè tó ń sọ ní ìsàlẹ̀ ìlú. Eléyìí jẹ́ ká mọ̀ pé gbogbo àwa tá a wà ní Akoko North West yìí, oríṣiríṣi background la ní. But irrespective of our background, all of us must come together to work as one to develop our local government. All of us must come together as one brother, and I mean as one family, as brothers and sisters. You must not see yourself as I'm from Okeagbe. You must not see yourself from I'm from Afin, I'm from this, I'm from that. Once you are a member, a citizen of this local government, you must see yourself as one, as a big family. Ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkàrẹ́, bó tilẹ̀ jẹ́ pé ìlú kan ni. Almost all the time la máa ń gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí jà, wọ́n ti bẹ̀rẹ̀ sí jà. Tá a bá bẹ̀rẹ̀ sí ṣe yẹn, torí pé àwọn kan ríra wọn as they do not see themselves as one family, and that is why there is always division. So what I am advocating for today is, irrespective of wherever you come from in this local government, you must see yourself as a family. I don't know the makeup of the EXCO, but I want to be sure that all members of the executive cannot be from the same town. They are from different areas. The interest Of the local government should be paramount in your mind, not your own personal interest, not the interest of your town. So when we do all of that, when all of us come together, then we can move the local government forward, by extension our state, and by extension our dear nation. From that definition as well, people of that diverse origins and backgrounds, they all come together, not as one being superior to the other. The definition says as equals. Ó túmọ̀ sí pé gbogbo wa gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ìkan náà. Ẹ má bínú pé mo fẹ́ pòwe ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi. Wọ́n máa sọ pé àparò kan ò ga jù kan lọ, tó tó ṣe bí òwe o. Torí ẹ̀, àmì o, a gbọ́dọ̀ rí pé ẹni tó wá láti apá ibì kan ó superior ju ẹni tó wá láti apá ibòmíì lọ. Tí ìyẹn bá ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ọ̀tẹ̀ tí ń bọ̀ nìyẹn. Ibi tí ọ̀tẹ̀ bá dẹ̀ ti wà, kò lè sí ìdàgbàsókè, kò lè sí ìlọsíwájú tí à ń fẹ́. Nǹkan kan tún wà nínú definition tí mo kà lẹ́ẹ̀kan yẹn, ó ní to work towards eradicating the divisions and injustices of the past. Tó bá tiẹ̀ jẹ́ pé látẹ̀yìnwá division wà, from now henceforth, do you want that division to continue? Or you want to foster peace and unity? Because where there is division, there cannot be development. Where there is crisis, there cannot be development. Where there is misunderstanding among the leaders, there can never be development. So whatever has happened in the past, whatever injustice you feel your area or your region has suffered in the past, now it's the time for you to bury the hatchet for the sake of development, for the sake of nation building, for the sake of progress, so that all of us can move together. And the definition goes further to say that when we work together, it brings about unity. Unity of purpose, unity of everything. And when there is unity, tá a bá gbọ́ra wa yé, tí ò sí èdè àìyedè, kò lè síjà láàrin wa. Tí ò bá dẹ̀ ti síjà, torí pé àwọn àgbàlagbà, ẹ má bínú pé mo fẹ́ tún pòwe mi o, wọ́n ní tí aláǹgbá ò bá ti lanu, tí ògiri ò bá ti lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Tí gbogbo àwọn ọmọ ìyá tó bá ti ṣera wọn lóṣùṣù ọwọ̀, kò sẹ́ni tó lè kọ́ wọn. Torí ẹ̀, all of us together as members of this local government, as members of this state, as citizens of this state, we should see ourselves as one. Then there is another definition I also want to draw our attention to. It says nation building aims at the unification of the people within the state. Tá a bá sọ̀rọ̀ nípa ìdàgbàsókè, ó túmọ̀ sí pé any local government tá a bá wà, any town tá a bá ń gbé, kí gbogbo wa ká jọ máa gbé pọ̀ ní ìṣọ̀kan. Ìgbà yẹn ní ìlọsíwájú ló lè wà. Ká jọ máa gbé pọ̀ ní ìṣọ̀kan so that the state remains politically stable and viable in the long run. If there is no unity, there cannot be political stability. There will always be crisis. And where there is crisis, like I said earlier on, we cannot move forward. Gbogbo òyìnbó tá à ń sọ látàárọ̀ òun ni pé tá a bá sọ̀rọ̀ nípa ìdàgbàsókè àti ìlọsíwájú, ó ní nǹkan kan tó ṣe pàtàkì, òun ni pé gbogbo wa gbọ́dọ̀ gbé ní ìṣọ̀kan àti ìrẹ́pọ̀. Tá a bá wá fẹ́ máa gbé ní ìṣọ̀kan, tá a fẹ́ máa gbé ní ìrẹ́pọ̀, tá a fẹ́ kí local government wa àti ìlú wa àti Nàìjíríà lápapọ̀ kó ní ìlọsíwájú, ipa wo wá ní àwọn adarí wa, right leadership, ipa wo náà ń kó bẹ̀, àti right followership? Torí pé kò sí bí a ṣe máa rí adarí tá à ní rí àwọn ọmọlẹ́yìn ẹ̀. Ipa wo làwọn méjèèjì ń kó nínú ìlọsíwájú? Ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀ nípa leadership lásán, torí oríṣiríṣi leadership ló wà. We have right leadership and we have bad leadership. The question you may want to ask yourself is, what kind of leader do you intend to be? Do you intend to be a good leader, the right leader, or the bad leader, or the selfish leader? Because there are diverse kind of leaders. Irú adarí wo lẹ̀yin fẹ́ jẹ́? Irú adarí wo lẹ fẹ́ jẹ́? Leadership is the ability of an individual, group or organization to lead, influence, or guide other individuals, teams, or entire organization and a nation. In essence, a leader is someone who inspires and motivates his followers.
Is someone with a clear vision and the path to realizing it. Ẹni tí a bá pè ní orí, bó tilẹ̀ jẹ́ pé òun ní ọ̀gá, ó ní àwọn àmúyẹ kọ̀ọ̀kan tó yẹ ká rí lára ẹ̀. For us to call someone a leader, particularly the right leader, there are some things that we must see in the person.